Ọ̀nà àbáyọ tèmi ń rò ní pé kí ìjọba, bàbá wa náà la máa ṣì bá sọ̀rọ̀, then àwọn olórí ẹ̀sìn gbogbo tí wọ́n súnmọ́ wọn, tó jẹ́ pé wọ́n rí òótọ́ sọ fún wọn mọ́. Torí ṣé ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ olórí ẹ̀sìn, olórí ẹ̀sìn, nítorí àwọn kan wọ́n ti sọ olórí ẹ̀sìn di Ọlọ́run ju wọ́n gbọ́ràn sí olórí ẹ̀sìn lẹ́nu ju Ọlọ́run gan fúnra rẹ̀ lọ. Ẹnìkan ní ta ló yẹ ká bẹ̀rù? Mo lọ́lọ́run ló yẹ ká bẹ̀rù. Ó ní là á jókòó rẹ̀. Ó ní ẹni tí ò rí ló yẹ ká bẹ̀rù ni àbẹ́ni tó yẹ ẹni tá à ń rí? Mo á káwọ́ lé pé ẹjọ́ ẹ là mí lóye bàbá. Ó ní là á jókòó rẹ̀. Ó ní bẹ̀rù ẹni tó ń rí ju ẹni tó rí lọ. Èmi wá rò lọ́kàn ara tèmi pé tó